Bó tilẹ̀ jẹ́ pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó ṣe igbákejì ààrẹ pẹ̀lú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ọ̀gá ẹ̀ láàrin ọdún 1999 sọ́dún 2007, tí ó tún díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, bó tilẹ̀ jẹ́ pé ó ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà tó ti pariwo síta wípé kò sóòótọ́ nínú ẹ̀, tí ẹni tí wọ́n sì fi ẹ̀sùn náà kàn pẹ̀lú Àtíkù, ìyẹn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara tó tún jẹ́ sẹ́nitọ̀ tí ó ń ṣojú ìpínlẹ̀ Zamfara nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá lásìkò yìí, ìyún Sẹ́nitọ̀ Abdulaziz Yari, bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n sì ti pariwo síta pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọ̀hún. Ṣùgbọ́n síbẹ̀ awuyewuye mà tún ti ń lọ wípé ìpàdé ìkọ̀kọ̀ ó tún wáyé láàrin Àtíkù àti Yari, tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC kan wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti pariwo síta lórí ọ̀rọ̀ ọ̀hún wípé àwọn kò ní gbà ó, àti pé kí Yari kí ó lọ jẹ́ ọ̀sáká bó bá fẹ́ jẹ́ ọ̀sáká, kó sì jẹ́ òṣùkò bó bá fẹ́ jẹ́ òṣùkò. Wọ́n ní ọ̀sáká òṣùkò tó fẹ́ máa ṣe, tó fẹ́ máa ṣojú méjì, ó fẹ́ wà lẹ́yìn Tinubu, tó fẹ́ wà lẹ́yìn Àtíkù. Wọ́n ní àwọn ò ní faramọ́, àwọn ò sì ní gbà láéláé. Ẹ rántí wípé lọ́dún tó kọjá ní ìròyìn jáde pé Yari tó jẹ́ ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti alátìlẹyìn Tinubu, wọn ló ṣèpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú Àtíkù ní ilé Àtíkù ní ìlú Àbújá. Nígbà tí ọ̀rọ̀ ètò ìròyìn sì jáde tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì pé Yari tó jẹ́ alátìlẹyìn Tinubu tó máa ń gbèjẹ tó sì tún máa ń ṣe dáadáa sí púpọ̀, ó lè lọ́ọ́ máa ṣe ìpàdé pẹ̀lú Àtíkù níkọ̀rọ̀. Ẹni Yari ló máa pariwo síta pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àti pé wọ́n kàn fẹ́ fi da àárín òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ fi da àárín àwọn méjèèjì rú ni. Nígbà tí Yari tó sọ̀rọ̀ yìí tán ni Alhaji Atiku Abubakar inú òun náà sọ̀rọ̀ sókè, tóun náà jẹ́ kó di mọ̀ pé òun ò bá Yari, òun ò bá ṣe ìpàdé kankan nílé òun o, àti wípé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ìròyìn tí wọ́n gbé jáde ipò òun àti ẹjọ́ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ òṣèlú àti ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Ṣá o, lásìkò tí àwọn èèyàn tí wọ́n rò pé awuyewuye yìí ó ti lọ sílẹ̀, ìyẹn pé awuyewuye náà ó ti ń kú, àti wípé àwọn èèyàn ti gbàgbé ẹ̀, ní àwọn ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC kan tí wọ́n jẹ́ APC National Unity Support Group ìní wọ́n máa fi àtẹ̀jáde síta láti tún bu pẹtiróòlù sí iná tó ti ń kú náà tẹ́lẹ̀ wípé lóòótọ́ ní làwọn náà gbọ́ wípé Yari àti Àtíkù ṣe ìpàdé, wọ́n lè jẹ́ kàyéfì àti èèmọ̀ fáwọn, tí wọ́n sì ní kí Yari kó sọ ibi tó bá fẹ́ tò sí lẹ́yìn Àtíkù àbí Tinubu. Wọ́n ní bó ṣe ń ṣojú méjèèjì yìí ó léwu gan, àwọn ò sì fẹ́ irú ìwà ọ̀dàlẹ̀ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ náà, Ọ̀mọ̀wé Haruna Sadauki, ló fi àtẹ̀jáde síta, tó sì jẹ́ pé bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí ní ẹ̀rù tí ń bá ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Tinubu pé bó bá fi jẹ́ òótọ́ ni Yari ni ó jẹ́ tó jẹ́ alátìlẹyìn Tinubu táwọn gbọ́kànlé ni ló ti lọ́ ń ṣe ìpàdé ìkọ̀kọ̀ pẹ̀lú Àtíkù lẹ́yìn, wọn lè wúwà lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ewu sí.